Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ìdí ọ̀rọ̀ nìyẹn,
Ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn ṣé ẹ gbé yẹ̀wò mo wí.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ó yẹ ká mú sùúrù nínú ohun gbogbo.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìkánjú pẹ̀lú sùúrù ọ̀pọ̀ ọ̀pá ló jẹ́.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ohun tó ṣọṣẹ́ ò tó nǹkan, ẹ jẹ́ ká fi sùúrù sí i.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ẹ kú déédé àsìkò yìí o, ẹ̀yin òǹwòran wa níbikíbi tí ẹ ti ń wò wá ní orí ètò Ẹgbéyẹ̀wò ní iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Òun náà ni ètò tí ń dé sí etígbọ̀ọ́ yín àti ojú ìwòran yín bí a sì máa ń wá ta ní ọ̀sọ̀ọ̀sẹ̀ láti mú ọ̀rọ̀ pàtàkì tó ṣe kókó àti àlejò tó lè bá wa yànnàná ọ̀rọ̀ náà láti mú wọn wá sí orí ètò. Ní ti ọ̀sẹ̀ yìí, mo ti ní àlejò pàtàkì, amòfin ni wọ́n, akọniwájú adájọ́ sì ni wọ́n pẹ̀lú, tí wọ́n bá ṣe àgbéyẹ̀wò ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ọdún 2 sẹ́yìn ní oríṣiríṣi ẹ̀ka kọ̀ọ̀kan, ipò àti ibi tí wọ́n ti báṣẹ́ dé, ibi tí wọ́n ti ṣe àṣeyọrí, ibi tó kù díẹ̀ káàtó fún àti ìmọ̀ràn láti lè ṣe ju ti àtijọ́ lọ. Àlejò mi náà ni Amòfin Moruf Balógun. Ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ ṣé púpọ̀ tí a pè yín tẹ́ ẹ lè wá o.
A dúpẹ́.
Ẹ ṣé gan ni. Ká tó mọ tẹ̀síwájú, ẹ jẹ́ á gbọ́ ìpolówó láti ọ̀dọ̀ àwọn onígbọ̀wọ́ wa tí wọ́n ń ṣe ọṣẹ Sure Clean.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh, yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Ẹ káàbọ̀ padà sí orí ètò àyábẹ́lẹ̀ òbíàrẹ ìṣẹ́là wa bẹ́ sí ní ti òní láti máa ṣe tó. Amòfin wa Moruf Balógun, láti bí ọdún 2 báyìí ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti wà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sì ti ṣe gudugudu méje yàyà mẹ́fà gẹ́gẹ́ bí òní ṣe jẹ́ àyájọ́ ọjọ́ tí ó pé ọdún 2 gẹ́rẹ́gẹ́ tí wọ́n gba èkó ṣàkóso. A fẹ́ yẹ àwọn nǹkan kan wò. Jẹ́ ká bẹ̀rẹ̀ lórí ètò ìṣàkóso gangan tá a mọ̀ sí administration. Bó o ní ojú wo lẹ fi wò ní abẹ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Tinubu?
Ẹ ṣeun. Lẹ́ẹ̀kan sí, a kí àwa ọmọ Nàìjíríà tó dáwà náà pẹ̀lú wọn. A kí wa ìṣàkóso tí à ń lò lọ yìí lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ wa. A fẹ́ akọ ààrẹ wa ní nǹkan tí òfin sọ nìyẹn. Kí ni ìwòye ti wa lórí ẹ̀? Àbí ìbéèrè náà kọ́ nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Torí wípé èní ni ó pé ọdún 2 gbáko tí ààrẹ ti gun orí àlééfà gẹ́gẹ́ bí President and Commander-in-Chief of the Nigerian Forces. Níwòye tèmi gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà tí ò dẹ̀ ní ti òṣèlú bọ̀, ká kọ́kọ́ clear yẹn o. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí kì í ṣọ̀rọ̀ olóṣèlú, kì í ṣọ̀rọ̀ PDP, kì í ṣọ̀rọ̀ APC, kì í ṣọ̀rọ̀ Labour Party, kì í ṣọ̀rọ̀ gbàwó.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ pé ọmọ Nàìjíríà ló fẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ọmọ Nàìjíríà tó nífẹ̀ẹ́ Nàìjíríà tó jẹ́ country ẹ̀ la fẹ́ sọ. So ẹ má, kì í ṣe tòṣèlú, kì í ṣe ẹ̀yà, bóyá Yorùbá ni lọ́ọ̀yà, kàláwùsá ni kò ní sọ bẹ́ẹ̀, ọ̀ka ní Ìgbò ni, kì í ṣe ẹ̀yà, kì í ṣe èdè, kì í ṣe ẹ̀sìn, kì í ṣọ̀rọ̀ òṣèlú. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ, ọ̀rọ̀ ti pé báwo ni a ṣe rí i sí gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà tó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí, tó dẹ̀ fẹ́ ìdàgbàsókè ìlú tí a wà yìí. Alákọ̀ọ́kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé púpọ̀.
Torí tá a bá sọ yẹn, ẹlòmíì lè rò pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí ó ti ń pọ̀n síbì kan, nǹkan báyìí níbi báyìí ló ti wà. Láti kọ́kọ́ sọ yẹn, kẹ́ má rò pé bóyá Kò sí àwọn òun sọ̀rọ̀ òṣèlú ń bí báyìí. Ọ̀rọ̀ pé báwo la ṣe rí gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Alákọ̀ọ́kọ́ ni wípé ṣe rí síwájú kí ààrẹ tó gba ìjọba, àwọn tá a bá jẹ́ ọmọ Nàìjíríà tá à ń follow bí nǹkan ṣe ń lọ, bíi wípé kí ààrẹ gba ìjọba lénìí kó di lọ́la kí Nàìjíríà ti dàbí àwọn ìlú ńláńlá tá a máa ń sábà ń sá lọ yẹn ni. Èrò wa nìyẹn. Torí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan la ti gbọ́. Nígbà, even for example, nígbà tí ààrẹ jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó, a rí nǹkan tí ààrẹ ṣe, a rí nǹkan tí a kà nínú ìròyìn àti nǹkan tí a wò nínú àwọn tẹlifíṣàn tá a gbọ́ nínú rédíò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ààrẹ ṣe báyìí, ààrẹ ṣe báyìí. So ìyẹn ti jẹ́ kí hope àwa tá a jẹ́ ọmọ Nàìjíríà high pé àìmádé ààrẹ láì má gbádùn Nàìjíríà yìí. Ṣùgbọ́n lábẹ́ ìṣàkóso ó lè má wá rí bẹ́ẹ̀. Lábẹ́ ìṣàkóso, torí wípé ìṣàkóso kì í dàbí pé kéèyàn kàn sùn kó jí kó dẹ̀ bá nǹkan tó fẹ́ lórí tébù ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Níwòye tèmi, ààrẹ èèyàn kan náà gba ẹnìkan làárẹ. Orí kan làárẹ ní, ẹnu kan náà ni. Tá a bá ní ìbò dé ńsìn, wọ́n nítorí pé ààrẹ ìbò táàrẹ bá dì kó máa kó káfí count 100 Kò lè possible lábẹ́ òfin.
Méjì, mẹ́ta.
Ìbò tèmi tí kì í ṣe ààrẹ bá dì, ìbò kan lábẹ́ òfin, ìbò kan ni. Tí ààrẹ náà bá dìbò, ìbò yẹn náà ìbò kan ni. So tá a bá ní ká wò ó nílé tó lálàáfíà, gbogbo àwọn nǹkan tá à ń rò pé ẹ̀ka rẹ̀ ti ṣe, ó yẹ ká rẹ̀ ti ṣe báyìí, ó yẹ kó ti ṣe báyìí, a lè má tí ì rí o, a ti ẹ̀ tí ì rí ni ká kúkú sọ bẹ́ẹ̀. So that ààrẹ á lè mọ̀ wípé kì í ṣọ̀rọ̀ eré, kò tí ì sórun lójú ààrẹ bá a ṣe wà. Torí pé gbogbo nǹkan tí wọ́n even táwọn kan fúnra wọn sọ fún wa, ṣé ká gbé láti ọ̀rọ̀ epo? Èmi wo tẹlifíṣàn táàrẹ ti ní táwọn bá di ààrẹ, epo máa di 200 o. Kì í ṣe pé wọ́n sọ fún mi o, èmi wò, a máa gbé epo wálẹ̀, a máa sọ di 200, epo máa wà. Nígbà tí mo dẹ̀ ń bọ̀ sí, mo repo, mo dẹ̀ mọ̀ wípé owó tí mo repo yẹn gan fẹ́ súnmọ́ ₦1,000. So eléyìí à ń sọ wípé kí ààrẹ má tí ì rò pé bóyá gbogbo àwọn nǹkan tí wọ́n lérò pé àwọn fẹ́ ṣe fún wa ni wọ́n ti ṣe.
Ẹ ṣé, ẹ ṣé púpọ̀. Wọ́n ní káàrẹ̀ ó mọ̀ tí sun àsùnpara o, omi sì ń pọ̀ bọ́ ẹ lámù fún ààrẹ láti pọn. Ẹ jẹ́ wá wo ètò ààbò, torí a mọ̀ pé inú òfin, àánú mi ti ẹ̀dùn pé amòfin ni ẹ́, pé abala àkọ́kọ́ ní òfin orílẹ̀-èdè yìí ni pé ààrẹ tó jẹ́ ààrẹ gbọ́dọ̀ mú ètò ààbò orílẹ̀-èdè ní pàtàkì. Lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà lákòókò ààrẹ Bọ́lá Tinubu yìí, ojú wo lẹ fi wò?
Ẹ ṣe ṣẹ́rí lórí ètò ààbò, alákọ̀ọ́kọ́ ni pé ká kọ́kọ́ lọ sínú òfin. Kí ni òfin sọ nípa ẹni gbọ́dọ̀ dáàbò bò wá? Irú agbára wo ni òfin gbélé ẹni yẹn lọ́wọ́? Tẹ́ ẹ bá fẹ́ kí ààrẹ tòfin-tòfin, a máa ní the president and the commander in chief of the Nigerian Armed Forces. Kì í ṣe armed force o, armed forces. Gbogbo nǹkan tó ń jẹ́ ọmọ ológun, ìbàjẹ́ ọlọ́pàá ni, ìbàjẹ́ àwọn ológun gangan ni, ìbàjẹ́ ààrẹ ló lórí wọn. Òfin ìwọ tó jẹ́ commander yẹn, ààrẹ, o gbọ́dọ̀ dáàbò bo dúkìá àti ẹ̀mí àwọn tá a kó sábẹ́ àwa tá a jọmọ Nàìjíríà. Lábẹ́ òfin, ààrẹ ò ní àwáwí pé à irinṣẹ́ ni ò tó o, àbí ọmọ ogun ni o. Òfin tọmọ ogun ò bá tó gan, ẹ bọ́ sílùú àwọn tí àwọn ọ̀dọ́ tí wọ́n ní sàn, ẹ kó wọn, ẹ lọ train wọn.
Àwọn géńdé tán tagun.
Tá a bá tú òfin désàlẹ̀, tòfin tòfin là ń gbé ọ̀rọ̀ yẹn jáde nísìn. So tẹ́ ẹ bá ní irinṣẹ́ ní òtò, owó wà nílẹ̀, ẹ lọ ra àwọn irinṣẹ́ ìgbàlódé. Tẹ́ ẹ bá ní ìmọ̀ ní òtó, ẹ pè àwọn tó ní ìmọ̀ nípa báwo la ṣe ń kọjú ìṣòro láti jẹ́ kí ààbò, ẹ pè wọ́n kí wọ́n wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún. So òfin gbé gbogbo ètò yẹn lẹ̀ débi wípé ààrẹ ò lè ní excuse àbí àwíjàre pé à torí pé kò sí nǹkan báyìí la ṣe dáàbò bo ọ, la ṣe lu agbára gẹ́gẹ́ bí wípé àwa ni commander in chief. Tá a bá ní ká dẹ̀ wò ó, ààrẹ ètò ààbò yìí ó yìí nǹkan wá lóminú o, ó yìí nǹkan wá lóminú. Tá a bá ń gbọ́ lọ́tùn lósì, ṣẹ́rí ìpànìyàn ní Nàìjíríà yìí kò tiẹ̀ dàbí ìgbà tó yẹ wípé ó tiẹ̀ nítumọ̀ sí wa mọ́.
Bí wọ́n ṣe ń pànìyàn lọ́tùn, wọ́n ń pààyàn lósì. Àwọn tó ń pààyàn yìí náà, wọn kì í ṣe màlẹ́kà. Wọ́n á tún lójú láyà, wọ́n á tún níbi báyìí ìjọba yìí làwọn ń bọ̀. Wọ́n á dẹ̀ wá. Wọ́n á dẹ̀ tún take time wọn. Àwọn èmi àmọ́ ń gbọ́ nínú ìròyìn, wákàtí kan ni wọ́n lò ń bẹ̀, 30 ìṣẹ́jú ni wọ́n lò ń bẹ̀, tí ò sí ẹni fẹ́ yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Òfin ní ààrẹ gẹ́gẹ́ bí ẹni tá a fi oyè àwòdì,
ó yẹ kó lè gbádìí ẹ.
Ó yẹ kó lè gbẹ́dìí ẹ. Ẹ jẹ́ wá wò fín, because tí ò bá security, ó máa affect gbogbo nǹkan tó kù náà ni. Ẹni lọ ọjà tó wá pé wọ́n yìnbọn lọ́nà ọjà, ṣó máa lọ?
Ah, yóò padà lé ni o.
Ẹni ń bọ̀ lórí ètò torí pé àwọn kan ń dáná sun táyà lọ́nà, wọ́n yìnbọn.
Bẹ́ẹ̀ ni. Jókòó díẹ̀ ni.
Ah, olóòtú, èmi ò ní wá bẹ́ẹ̀ bá pè mí o. So ètò ààbò ní òfin ṣe gbé ààbò síwájú, torí pé tí ò bá sábò, ètò ẹ̀kọ́ máa mẹ́hẹ, ìlera máa mẹ́hẹ. Even ẹ̀yin tẹ́ ẹ wà nídìí ètò ìròyìn gan, àti lọ àti bọ̀, gbogbo nǹkan pátá ni ó máa mẹ́hẹ.
Ni, bẹ́ẹ̀ ni.
Lòfin ṣe ní iṣẹ́ àkọ́kọ́ tá a gbé lé ààrẹ lọ́wọ́, òun náà ní ìmáa dáàbòbò dúkìá àti ẹ̀mí àwọn àtakò sí abẹ́ ààrẹ, ìyẹn àwọn ọmọ Nàìjíríà. So lórí ètò ààbò yẹn, ní èròǹgbà tèmi tí ò ní ọ̀rọ̀ ìṣèlú àbọ̀ ọ̀rọ̀ ẹ̀yánú, káàrẹ̀ má ti sùn o. Tó bá yẹ pé gbogbo àwọn tí ààrẹ kó ti ra, àwọn ọ̀gá ọlọ́pàá, àwọn ọ̀gá ọ̀gá sójà, àwọn ọ̀gá army, àwọn ọ̀gá navy nǹkan kan, ààrẹ tún lè, òfin gbé agbára fún ààrẹ láti wò pé tí wo ò bá tó bá ti rẹ̀ wọ, torí pé àwọn tẹ̀ ń sọ yìí náà, èmi ni wọ́n ti wà níṣẹ́ ológun 30 years ago. Ó ṣeé ṣe kó ti rẹra. Bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe kó ti rẹra.
Sọ gbogbo ìgbà náà là ń gbọ́ pé wọ́n ń gba àwọn ọmọ ológun tuntun.
Bẹ́ẹ̀ ni, táì bá rí gbó dàbí pé ó ti rẹra, àwọn tí ààrẹ kó ti ra, àwọn service chiefs, ààrẹ ní ìgbàláyè lábẹ́ òfin láti pààrọ̀ wọn pé ẹ̀yin tó ti rẹ̀ yìí, sàdánkátà fún yín, ẹ ti ṣe gudugudu méje yàyà mẹ́fà, Nàìjíríà gbé sàdánkátà fún yín, ẹ̀yin ẹ lọ sinmi, ẹ jẹ́ kí àwọn tó léegun lára tí wọ́n sàn ogun kí wọ́n gbàṣẹ. Torí pé àwọn ọmọ Nàìjíríà ń pariwo pé ètò ààbò yìí ò jẹ́ kí ọ̀rọ̀ ààbò yìí kì í ṣe nǹkan tí ààrẹ gbọ́dọ̀ fojú kékeré mú o. So létò tèmi, kí ààrẹ tún ọ̀rọ̀ ààbò yẹn kí wọ́n jókòó. Àti ìlọ́bì kankan, àti rí improvement kankan lórí ọ̀rọ̀ ètò ààbò gẹ́gẹ́ bó ṣe wà síwájú kí ààrẹ tó gba ìjọba o. Ní ètò tèmi àti rí àti tá a bá ń gbọ́ àwọn ìròyìn tó ń jáde lẹ́nujọ́ mẹ́ta yìí, àwọn èèyàn kan kàn délùú kan, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní yìnbọn fáwọn aráàlú tí ò sẹ́ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ wọ́n, bóyá torí pé wọ́n ń bínú síjọba àbí àwọn olóṣèlú kan bì kan jọ ń ṣe àtakò síra wọn. Gbogbo eléyìí ní òfin ní kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ẹnìkan lábẹ́ òfin Nàìjíríà yìí, ẹ̀mí ẹnìkan ò gbọdọ̀ bọ́ lọ́nà tí ò bófin mu. Ó yẹ kí ààrẹ máa gbọ̀n jìnnìjìnnì pé ẹ̀mí ẹnìkan bọ́ ní Nàìjíríà yìí lọ́nà tí ò bófin mu. Ó yẹ káàrẹ sáré débẹ̀, káàrẹ wò pé ah, eléyìí ò gbọdọ̀ tún ṣe mọ́ lábẹ́ òfin. Àwọn agbára tí ààrẹ, tí òfin gbé lé ààrẹ lọ́wọ́ láti ṣe bẹ́ẹ̀, ó pọ̀, ó ju nǹkan tí ààrẹ gan nílò lọ láti mú iṣẹ́ yẹn dógóńgó. So bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn.
Àti ẹ bá ní ká tún yànnà ní ètò ààbò yìí síwájú sí i, a mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí nǹkan bí 20 ọdún sẹ́yìn, gbogbo ohun tá à ń rí i pé terrorist, àwọn onísùmọ̀mí, àwọn banditry, àwọn agbébọn àti àwọn kidnapper yìí kò ṣe bẹ́ẹ̀ gbilẹ̀. Tá a bá kàn ń gbọ́ díẹ̀ díẹ̀ báyìí, àwọn ìlú òkèèrè tá a ti máa ń gbọ́ terrorist bí Afghanistan, Sudan kankan tó ti wá ojoojúmọ́, bí ìjọba ìdí ṣe ń náwó lọ́dọọdún. Tá a bá wò lọ́yẹ̀ ààrẹ tó lọ, ààrẹ Buhari, wọ́n á ní, "Ah, wọ́n ti kápá wọn o, wọ́n ti lé gbogbo wọn dànù." Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, a tún gbọ́ pé àwọn tún ń ṣe àtọ̀sẹ́ wọn yìí.
Ṣẹ́rí, tá a bá ń sọ nípa àwọn terrorist, mo fẹ́ pa òwe kan, wọ́n á ní bí ikú ilé ò pa ni,
Tòde ò lè pa ni.
Tòde kéré. Ṣẹ́rí, ní Nàìjíríà yìí la wà nígbà tí àwọn agbésùmọ̀mí lọ kọlu àwọn ọmọ ológun ní Kaduna, níbùgbé àwọn ọmọ ẹwà àyàkíkò. Àwọn agbésùmọ̀mí wọ́n lọ kọlu àwọn ọmọ ológun níbùgbé àwọn ọmọ ológun. Tí yẹn bá ti ṣẹlẹ̀, ó yẹ káàrẹ mọ̀ wípé kì í ṣọ̀rọ̀ ẹnu pé èmi ni chief security officer, kì í ṣọ̀ ó tún wá dójú ẹ̀ báyìí. Àwọn kan wà tó yẹ wípé ó yẹ kí ààrẹ àti àwọn tí wọ́n ń bá wọn ṣẹ́pọ̀ gbọ́yé, torí wípé àwọn tá à ń sọ yìí náà, ọ̀rọ̀ kan jáde láti ẹnu ààrẹ tẹ́lẹ̀ rí, ààrẹ nígbà tí Nàìjíríà wà níjọba ológun.
Sani Abacha, ó ń sọ̀rọ̀ kan.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó ní tẹ́ ẹ bá rí ìwà táwọn agbésùnmọ̀mí kan ń wù lórílẹ̀‐èdè tó bá ti kọjá 48 hours, kẹ́ ẹ lọ mọ̀ dájú pé ìjọba yẹn ò fẹ́ jẹ́ kí ìwà yẹn dópin ni.
ọjọ́ 2, Sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ yẹn ẹ má sábà ń rí tí wọ́n máa ń sọ, torí pé ó ní àgbọ́yé wípé pẹ̀lú nǹkan tí òfin kó sọ́wọ́ ààrẹ yìí, kò yẹ ká gbọ́rú ẹ̀. Ó wá pọ̀ tán, àìrú ẹ̀rí ọjọ́ 2, ó yẹ kó do kí àwọn èèyàn yẹn kán di nǹkan tó yẹ pé máa fi máa pètò pé ńgbà báyìí, ṣùgbọ́n mo lọ́wọ́ àbáyìí wọ́n ti tó bá ń há kòrò, wọ́n á ti dọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣé gan ni, amòfin wa. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ á dókè lọ́hùn fún ìkéde látọ̀dọ̀ àwọn onígbọ̀wọ́ wa, àwọn tí wọ́n ń ṣe ọṣẹ àbùfọ̀ SureClean.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh, yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Ẹ káàbọ̀ padà sí orí ètò, lórí ètò Ẹgbéyẹ̀wò. Òun náà ni a sì wà àti ìlọ. Amòfin mi sì ti wà ń kalẹ̀ náà, Amòfin Moruf Balógun. Ẹ ti ń gbọ́ látàárọ̀ tí wọ́n yànnà lọ́rọ̀. Ẹ amòfin, ẹ ti ẹ̀já wa lọ sí ẹ̀ka ètò ìdájọ́. Àwọn tá a bá sọ pé ẹ̀ka ètò ìdájọ́, ibi tẹ́ ń gangan wà ní. Ojú wo lẹ fi lè wo àṣeyọrí wo ni ààrẹ Tinubu ti ṣe lórí ètò ìdájọ́ nígbà tí wọ́n ti dórí àlééfà lọ́dún 2 sẹ́yìn?
Ẹ ṣe. Ètò ẹ̀ka ìdájọ́, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, iṣẹ́ agbẹjọ́rò làwa ń ṣe, kóòtù làwa wà, ìdí òfin làwa jókòó sí.
Ẹ̀rí inú, ẹ̀rí ìta.
Ṣe rí nígbà tí ààrẹ kọ́kọ́ dórí àlééfà yìí, ààrẹ gbé ìgbésẹ̀ kan, àbí kí ní aṣòfin àgbà, Attorney General of the Federation, wọ́n gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ẹ máa gbọ́ngbà yẹn wípé wọ́n gbé àwọn gómìnà lọ ilé ẹjọ́ pé gbogbo àwọn owó tó yẹ kí àwọn ìjọba kanṣu máa gbà ó ń pòórá láàrin Àbújá sí àwọn ìpínlẹ̀ wọn, owó yẹn ń pòórá. Ààrẹ, gẹ́gẹ́ bí pé òun ni president, wọ́n fún ẹni tó jẹ́ Attorney General Federation ní ìgbàláyè láti gbọ̀nà ilé ẹjọ́ lọ l'Àbújá, Supreme Court, pé a kò yẹ kó rí bẹ́ẹ̀, torí pé tówó bá ń pòórá, àwọn tá a torí ẹ̀ dá ìjọba ìbílẹ̀, wọ́n máa rò pé ìjọba ò exist ni, wọ́n máa rò pé òkè nìkan ni wọ́n ti ń gbádùn. Ní òfin fi pín ìjọba yẹn sí ìpele mẹ́ta: tá a bá ní federal, tá a bá ní state, ká a tún ní local, àwọn tí ìbílẹ̀. Èèyàn lè wà ní inú oko lábúlé ẹ̀ kó máa gbúròó ìjọba látara àwọn iṣẹ́, látara àwọn nǹkan tí ìjọba ń ṣe. Ilé ẹjọ́ gba ẹjọ́ yẹn. Ilé ẹjọ́ ní láti ìjọ yẹn, last year ni wọ́n dájọ́ yẹn o. I think July 14th, July 2024, wípé kí ìjọba àpapọ̀ máa sanwó àwọn local government council sí àpò òṣùnà wọn o, káàdẹ̀ máa rí nǹkan tí wọ́n fowó yẹn ń ṣe o. Bákan náà, kò sí gómìnà tó dẹ̀ gbọ́dọ̀ dínkòkò mọ́ àwọn council. Olótù, láti nígbà tí ìdájọ́ yẹn jáde, gbogbo àwa tá a já mòfin, inú wa ń dùn, à ń jáde síta tá à ń kí ààrẹ lọ́tùn. Eléyìí ò ṣẹlẹ̀ ní Nàìjíríà, pé ká rí ààrẹ tó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù tó bẹ́ẹ̀ pé ẹ̀yin gómìnà 36 states yìí tẹ́ ẹ jẹ́ inú wa mẹ̀kúnnù yìí tó. Ṣùgbọ́n ńgbà tó máa dìgbà kan, ẹ bẹ̀rẹ̀ sí ní sanwó ìkárí. Oṣù kínní lọ, wọ́n lójú oṣù kejì, oṣù kejì lọ, oṣù kẹta, wọ́n lókè tó bá di January 2025 pé wọ́n yìí ń ṣe bí owó yẹn ṣe máa ó rọ̀ wá pọ̀ tó yẹn tí ò lákàntó fẹ́ dé sí ni. Bá a ṣe ń sọ yìí, àìfi tó má ṣe wá sọ ní àti ìgbọ́ Bẹ́ẹ̀ ni.
láti nǹkan ọdún kan báyìí.
So ó jẹ́ ká rò pé bóyá àwọn kan tẹ̀ ní bóyá starting ní ìjọba yìí, ní ìjọba yìí ò ní finishing. Àwọn kan sọ bẹ́ẹ̀.
Nígbà tí ilé ẹjọ́ ti dájọ́.
Àwọn ò fẹ́ gbàgbọ́ torí à ń wò pé nǹkan tó lè mú ààrẹ gbé ìgbésẹ̀ yẹn, ó yẹ káàrẹ parí ẹ̀ o. A ní kí yín pé ẹ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ kan tó dáa, tẹ́ ẹ bá parí ẹ̀ pé a ti wá ń rí wọn wá ń sanwó yẹn, a wá ń rí àwọn local government tí wọ́n ń ṣọ̀nà, Tẹ́ ẹ bá dé àwọn ilé ìwé primary school tó wà local government ńsìn, tẹ́ ẹ bá ní ẹran tó jẹ́ ẹran aláìgbọràn, ẹ ní fẹ́ fi síbẹ̀ kó gbé bẹ̀.
tó jẹ́ tìjọba,
Kì í ṣèyàn, ẹran tó ń ṣàìgbọràn sí yín, ẹ ní fẹ́ fi síbẹ̀. Ká má tó wá ní ọmọ èèyàn tó lẹ́jẹ̀ lọ́rùn pé ká ní kó máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ẹ máa rí òjò tó ń rọ̀, òjò yẹn á máa rọ̀ sínú yàrá ìkẹ́kọ̀ọ́, àwọn èèyàn máa sá kiri. Nǹkan tá à ń rí ni, kì í ṣe pé a kàn ń wá sórí ètò tá à ń sọ. Tí ààrẹ bá ń gbọ́, kí ààrẹ yan àwọn olódodo ọmọ Nàìjíríà, ẹ yàn wọ́n kí wọ́n wá sí ìbílẹ̀. Àwọn ọmọ èmi ò ní àga ìjókòó, orí ilẹ̀ ńlẹ̀ ni wọ́n ń jókòó sí. Àwọn old students, ìgbàlódé nìyẹn ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ o, pé àwa tá a ti kúrò ní school yìí, ẹ jẹ́ pera wa jọ o, ìjọba o, ẹ jẹ́ ká kàn ga fún wọn, ẹ jẹ́ ká kàn jókòó, ẹ jẹ́ ká ra aṣọ iléèwé, ẹ jẹ́ ká ràwé, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. So tí ààrẹ bá mójútó bí ìdájọ́ yẹn, bí wọ́n ṣe máa tẹ̀lé, ó máa yí ọ̀pọ̀lọpọ̀ nǹkan padà. Torí pé ìdájọ́ yẹn ni ìdájọ́ àkọ́kọ́ tí ààrẹ máa kọ́kọ́ gbé, ìdájọ́ tó tóbi tó lè change gbogbo ìgbésí ayé ẹni wà ní Nàìjíríà. Ìdájọ́ yẹn ni landmark decision là ń pè lábẹ́ òfin. Torí pé ó gbọ́dọ̀ wọ́n á sanwó yẹn l'Àbújá, àá dẹ̀ máa gbúròó ẹ̀ ní ìletò kan sí ìletò kejì ní Nàìjíríà, tí ò sẹ́ni tó máa sọ pé ah, kò síjọba. Ṣùgbọ́n bá a ṣe ń sọ yìí, tẹ́ ẹ bá báwọn alága council sọ̀rọ̀ pé ǹjẹ́ ẹ ti ń gbowó, èmi ni wọn ò ní dáhùn. Á wò pé tóun bá dáhùn, ẹ lọ sọ fún gómìnà òun pé òun láwọn ò tí ì gbowó, kí gómìnà tún yọ òun. Èmi inú wọn á ní à, ọwọ́ Ọlọ́run làwọn wà, ọwọ́ Ọlọ́run bíi ti báwo? Nígbà tí ilé ẹjọ́ tó ga jù ti dájọ́ pé ẹ san owó àwọn council, ààrẹ gbogbo àwọn nǹkan yìí jẹ́ ká mọ̀ wípé àbí nǹkan míì làárẹ̀ ń ṣe ń bẹ̀ ni. Táyà bá tiẹ̀ ti gbàgbé, à ń pe amòfin àgbà, ìyẹn justice minister, amòfin àgbà ni wọ́n. Nígbà tí ẹ gbé ìgbésẹ̀ yìí, àwa tá a jọmọ lẹ́yìn yín, à ń kọ̀wé, tá à ń kọ lẹ́tà, tá à ń kọ sínú ìwé ìròyìn, tá à ń gbé pé no, eléyìí ò ṣẹlẹ̀ rí. Ọ̀gá wa, à ń pè yín, eléyìí ẹ má ṣiṣẹ́ yẹn dábọ̀ kẹ́ ẹ filẹ̀. Torí pé wàhálà yín, òyìnbó, nobody is going to judge you by what you start but by what you finish. Ìbẹ̀rẹ̀ kọ́ là mọ níṣẹ́.
Ẹni tó bá forí tì dópin.
Ẹni bá ṣiṣẹ́ yẹn dópin pé a bẹ̀rẹ̀, àwa ṣe parí, òpin ẹ̀ rèé. Ní agbègbè ìdájọ́, kí ni ó jẹ́ ká rí wípé nǹkan really yàtọ̀.
Ṣé wàá fẹ́ dàbí ọ̀rọ̀ táwọn aráàlú ń sọ pé ó dàbí pé ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà yìí kan, ó máa ń sapá kan jàn mọ́, bóyá ìjọba tó bá wà lórí àlééfà nídájọ́ máa ń gbè? Ẹ wo irú tó ṣẹlẹ̀ ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, bóyá ti ìpínlẹ̀ Ọ̀ṣun lórí wọn àwọn ìjọba ìbílẹ̀, àwọn kan ti lọ, wọn ní ilé ẹjọ́ tún dá wọn pé kán padà. Ẹ wo ti Fubara náà ní the Rivers State.
Ẹ ṣe rí ní orílẹ̀-èdè tá a wà yìí, a máa ń sọ fáwọn èèyàn pé tá a bá fẹ́ ìlọsíwájú, ká gbé òṣèlú lẹ̀, because tá a bá tẹ̀ ti dìbò pé a fẹ́ dìbò, a fẹ́ díje, àfigagbága wo yẹn ti kọjá. Tá a bá wá rí i pé àwọn kan ti wọlé, ẹ jẹ́ ká gbé òṣèlú. Even ní ẹgbẹ́ alátakò gan, ìjọba tó wọlé lè pè wọ́n á ṣèjọba. Ìjọba nìyẹn, òṣèlú ti kọjá, ẹ jẹ́ ká ṣe ìjọba. Ṣùgbọ́n ní ọ̀pọ̀ ju ìgbà, gẹ́gẹ́ bí èmi ṣe ń wò ó, àwọn èèyàn kì í gbàgbé òṣèlú, even kan wà níjọba. Wọ́n á ṣe swearing in fún gómìnà kan lénìí pé ó máa lo ọdún 4 gbáko lábẹ́ òfin, kò tí ì ní lo ọ̀sẹ̀ kan, á ti máa rí bóun ṣe máa padà wá ní ẹ̀yìn ọdún 4 yẹn. Kì í ṣeré.
Bẹ́ẹ̀ ni.
Á ti máa rò pé okay, second term mi, báwo ló ṣe máa tó ò tiẹ̀ tí ì lo oṣù kan lórí àlééfà tá a ti bú, tá a ṣe búra fún ẹ. Òfin ò fi ojú eléyìí wò. Torí ẹ̀, tá a bá ń sọ pé a fẹ́ ìdàgbàsókè, ọ̀rọ̀ yẹn mi ò bí mọ bó ṣe fẹ́ wá, torí a ti rọ̀ wá, a ti bẹ̀ wá, a rí pé kò sí yàtọ̀. Bóyá ká tiẹ̀ tún máa bẹ Ọlọ́run gan, kọ́lọ́run túbọ̀ máa tọ̀ṣì àwọn, torí pé kò tiẹ̀ dẹ̀ wá yé wa mọ́ báyìí. Àti kí ló wà ń bẹ̀ pé ẹni tá a support wọlé gẹ́gẹ́ bí gómìnà o, ẹ filẹ̀ lọ́rùn kó ṣèjọba ẹ̀. Èmi kì í ṣe olóṣèlú, a sọ̀rọ̀ PDP ọ̀ ẹ wo Rivers, ọ̀rọ̀ Rivers, wọ́n ti dìbò, àwọn èèyàn Rivers ti sọ̀rọ̀ látara ìbò tí wọ́n dì pé ẹni tá a fẹ́ rèé. Ẹ ti lọ ilé ẹjọ́, ilé ẹjọ́ ti ní rárá, ẹni tí wọ́n dìbò yàn rèé.
Lábẹ́ òfin, ẹ filẹ̀ kó ṣèjọba ẹ̀. Ẹ bá máa nítorí pé àwa la gbé ẹ wọlé, nǹkan tá a bá sọ ló gbọ́dọ̀ ṣe.
Àwọn bàbá ń gbẹ́jọ́.
Ah, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Òfin tẹ́ ẹ bá ti dìbò, nígbà tẹ́ ẹ ń dìbò, òfin mọ̀ wípé òṣèlú wà, pé a fẹ́ dìbò, à ń ṣòṣèlú, à ń lọ campaign, òfin mọ̀ pé campaign nìyẹn, òṣèlú wà. Ẹ permutate, ẹ cross carpet, ẹ ṣègbà ìṣàwo. Tá a bá ti dìbò, tá a ti já ewé oyè, tá a ti fi há ọmọ oyè, ẹni tó win òfin ní gbogbo òṣèlú kó dẹ́kun.
Ṣe amòfin wa, ẹ ṣé. Ẹ̀yin aráalé, láti nǹkan bíi ìṣẹ́jú 25 sẹ́yìn òní amòfin Moruf Balógun tí wọ́n ti ń yànnàná àwọn ohun tó ṣe kókó ṣe kókó nínú ètò ìṣàkóso ọdún kejì tí ààrẹ Bọ́lá Mohammed Tinubu tí wọ́n ti dé orí ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà yìí gẹ́gẹ́ bí ààrẹ àti apàṣẹ fún iléeṣẹ́ ológun. Wọ́n ti wo ètò ìṣàkóso, wọ́n wo ètò ààbò, wọ́n sì wo ètò nípa òfin. Wọ́n jẹ́ kó yé wa pé omi sì ń pọ̀ láàmú o fún ààrẹ láti pọn lórí ẹ̀ka mẹ́tẹ̀ẹ̀ta tí a ti wò yìí. Gẹ́gẹ́ bí mo ṣe ń wò, àní lè parí àwọn ìwòye yìí ní ọ̀sẹ̀ eléyìí, a tún máa tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ṣùgbọ́n títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, amòfin Moruf Balógun, ẹ ṣé tẹ́ lè wá sórí ètò.
Adúpẹ́.
Ẹ ṣé gan ni o.
Adúpẹ́ pé ẹ fi pè wá o.
Ní ọjọ́ 8 a tún máa retí yín ká lè tẹ̀síwájú lórí ètò yìí.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ṣé púpọ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ̀yin aráalé, èmi atọ́kùn ètò náà ló a kí yín pé ire o.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ìdí ọ̀rọ̀ nìyẹn ṣé ẹ gbé yẹ̀wò.